Ta-da, ta-da. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is the Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibí báyìí. Thank you guys once again for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. I really appreciate every single one of you guys. Honestly, I really appreciate every one of you. Thank you for always stepping by. I mean, coming by once again. Don't forget, for your advert, your support, or your donation, or for any discussion whatsoever, my contact is going to be down below in the description box. And I'm also going to leave it lying around in the comment section area. Thank you guys once again. Let's jump into it. Ṣé ẹ ti gbọ́ Ọba Elegushi? Àmọ̀ tí rámọ̀ ẹ̀bọ kan gbọ́ o. Before I jump into that amebo, let's quickly analyze something. Let's get something right.
Apollo Del Foods, Apollo Del Foods, Apollo Del Foods presents a new innovation in food, packaging, and distribution. Our products are gari, ground rice, and honey. Ẹ ti máa ra gàrí tó ní yẹ̀pẹ̀, tó lókùúta, tó ní dọ̀tí, tí ò kí ń wú. I'm telling you to try Apollo Del Gari. It's clean. There is no stone, there is no dirt, there is no sand. And our ground rice, it comes out well. There are no insects. It tastes very well. Should we now talk about our honey? Our honey is pure, it's clean, it's unadulterated, it is straight from our farm. We package our gari and ground rice in 1 kg, 2 kg, 4 kg, and 25 kg. And our honey are packaged in 250 millimeters, 500 millimeters, and 1 liter. When it comes to events, we are ready to package it for you. We'll customize it according to what you want. You can use it as souvenirs at weddings, any parties you are having. We have branches in Nigeria, we have branches in London, we have branches in Dallas, USA. In fact, we have branches all over the world. You can order from us through our phone number 08161542270 or 08028498343. You can also order from us through our Instagram page @opol_OdelFoods. You can also order from us through our email opolodelfoods@gmail.com. Also, if you are in Nigeria, you can pop in into one of the chain stores like ShopRite, Justrite, Greenhouse Bazaars. Our delivery is fast and prompt. Ṣebí wọ́n ní dánwò ló bí ìyá ọ̀kẹ́rẹ́. You have tried the rest. Now, try the best.
There is this comment that it's been always this comment that people always comment, and even to the extent of getting calls or getting WhatsApp messages from people, my fans or people in general, about something very, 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 they keep saying, I keep seeing something like, ask your Baare to divorce the ex-Olori Naomi legally, abi to divorce her traditionally. I don't get it somehow. I keep getting messages like I should come out and do a content about Kabiyesi freeing the ex-Olori Naomi. I get something like, let me read one. Arewa, advise your Baare to properly divorce Naomi so she can be free to marry. And I don't know why you in particularly don't like Naomi. This Ooni does not want his own people. And I have mouth and you have mouth to talk. His own people care. Let me go to the one that is more important to me. Gbogbo àwọn tó kù yẹn gibberish lẹ́ni yẹn kàn tí ń comment. And I get like, just advise your Baare to free her. He should free Naomi so she can marry too. I plead with you, do content about him freeing Naomi. I keep getting such messages in comment sections, in calling me or on my WhatsApp, and I'm trying to understand something because kò yé mi.
What is Kabiyesi holding down the ex-Olori Naomi not to marry? Because people keep saying he has not divorced her traditionally. He has not do this traditionally. He should go and divorce her traditionally. He should go and shake like I'm trying to understand something. What is the meaning of that? What divorce traditionally? Is Kabiyesi tying the ex-Olori down or something? Because this is more like you want to start labeling Kabiyesi again. You want to make it look as if Baba has moved on and he probably tied down the ex-Olori not to remarry. Like, I don't get it. Is there anything they called traditional divorce? Is there anything like that? Now, let's even accept there's something they call traditionally divorce, or probably if you've been together with a king or you've got married to a king and you people separated, there is a traditional divorce that they will do. Let's accept that. Did Kabiyesi marry the ex-Olori Naomi in a traditional way? Like, ṣebí àwọn Ọọ̀ni, ẹ jẹ́ n sọ Yorùbá this time around. Ṣé bí àwọn ọba, perhaps let me say àwọn, because Ọọ̀ni kan la ní, àwọn ọba pọ̀. Ṣé bí Ọọ̀ni, ṣé gbogbo àwọn ètùtù àbí gbogbo àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe tí Ọọ̀ni bá fẹ́ fẹ́ ìyàwó, ṣé ẹ feel pé wọ́n ṣe gbogbo ẹ̀ fún Olórí Naomi ni? Now, there is this picture of she stepping on something that looks like a blood when the introduction was made. Now, that particular thing that we all saw her stepped onto, majority of you people have a misconception about it. That is not blood. It is not an animal blood. It is not a ritual. Kò kí ń ṣe ẹbọ. It is not a sacrifice. No. That thing that she stepped on is not blood. It is what they call osun. That is, Yorùbá máa ń pè ní osùn. Tẹ́ bá ń gbọ́ òwe Yorùbá tó máa sọ pé wàá fọwọ́ osùn pọmọ lára. Osùn, nǹkan tí wọ́n tẹ̀ mọ́lẹ̀ wọlé nìyẹn. That is what she stepped onto. Not blood, not sacrifice, not ẹbọ, not ritual. There is nothing ritual about it. There is nothing tradition about, I mean, ẹbọ, sacrifice about it. It is what they call osùn. Osùn. Kò kí ń ṣe ẹ̀jẹ̀, kò kí ń ṣe ẹbọ, kò ń ṣe ritual, kò ń ṣe ètùtù. Osùn was what was stepped onto. Tí ẹ bá mọ̀ nǹkan tí wọ́n ń pè ní mọ́jú, àwa tá a bá jẹ́ Yorùbá, ẹ máa mọ̀ nǹkan tó ń pè ní mọ́jú. Ṣe mọ̀ pé ó dàbí bí àwọn mineral resources, bí òkúta kan, a class of òkúta kan tó jẹ́ wípé wọ́n gún un, òun ló fi ń ṣe mọ́jú. Òun náà ní osùn yẹn. It's in form of a mineral, bí òkúta, nǹkan tí mo lè fi ṣàpèjúwe ẹ̀ nìyẹn, tí wọ́n máa ń gún, wọ́n máa ń dà sínú òòrí, máa fi pọmọ lára. Òun ni Yorùbá ṣe máa ń pòwe yẹn pé wàá fọwọ́ osùn pọmọ lára. Wọ́n máa ń dà, àwọn Yorùbá láyé àtijọ́ máa ń gún osùn yẹn, wọ́n wá dà sínú àdí àgbọn. Tá bá gbogbo àwa tá bá jẹ́ Yorùbá, nǹkan tá à ń pè ní àdí àgbọn, àdín àgbọn, àdín inú àgbọn, wọ́n máa gún osùn yẹn, wọ́n máa dà sí inú ẹ̀. Ní ayé àtijọ́, wọ́n máa fi ń pa ọmọ lára, especially to prevent nappy rash. Ó máa ń jẹ́ kí ara smooth. It is used in the olden days. So osùn òun ni wọ́n tẹ̀ mọ́lẹ̀. Nílẹ̀ Yorùbá, tán bá fẹ́ ìyàwó, wọ́n máa ń jẹ́ kí wọ́n máa ń domi. Bí ìyàwó bá fẹ́ gbẹ́sẹ̀ wọnú ilé ọkọ tó ń lọ, wọ́n máa ń domi ilẹ̀, wọ́n máa ń domi osùn ńlẹ̀, tàbí kí wọ́n da omi lásán sílẹ̀ tí wọ́n bá rí osùn. So ìyẹn tí ilẹ̀ Yorùbá, kò kí ń ṣe ẹbọ, kò kí ń ṣe ètùtù. Osùn was what was stepped into, not blood. Now, tí Ọọ̀ni bá fẹ́ ìyàwó, ó ní àwọn oríṣiríṣi ètùtù tí wọ́n máa ń ṣe. Wọn ò ṣe gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn fún Olórí Naomi o. Nothing like that. Everything that was even done to the ex Wuraola, None of it was done to Olori Naomi. None. I keep saying this. None was done. I mean, traditionally. I mean, Ìṣẹ̀ṣe traditionalist. Nothing was done to Olori Naomi. Kò sí nǹkan kan tó ń ṣe fún Olori Naomi. Wọ́n ṣe é fún Wúràọlá, quite alright. But Olori Naomi, wọ́n ṣe kankan tó jọ bẹ́ẹ̀. In fact, wọ́n ṣe ẹyọ kan báyìí. Àbẹ ẹ ti rí Olori Naomi ní kànga Yèyé Mòólú ni? Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀ tí wọ́n ṣe fún Olori Naomi. Bóyá nítorí ẹ̀sìn títí wọn, òun ni wọn ò ṣe ṣe gbogbo nǹkan tó jọ bẹ́ẹ̀. Ẹ má gbàgbé, kábíyèsí kọ́ ni wọ́n da ẹrù Olori Naomi ta pé àwọn ò ṣe mọ́ o. Ẹ má gbàgbé pé olórí fúnra wọn ni wọ́n kó ẹrù ara wọn tí wọ́n dẹ̀ issue electronic divorce. So àwọn nǹkan tó dẹ̀ yẹ kí wọ́n ṣe ní palace bí olórí bá kó ẹrù bọ́ta bẹ́ẹ̀ yẹn, gbogbo ẹ̀ ni wọ́n ti ṣe. Gbogbo ẹ̀ òun ni wọ́n, because a abomination nǹkan tí Olori Naomi ṣe, èèwọ̀ ni. So ó máa wá ní àwọn ètùtù kan tó máa ṣe, wọ́n dẹ̀ ti ṣe gbogbo ẹ̀. So kò sí ibì kankan, kábíyèsí is not owing her down tradition, because bí ọ̀rọ̀ ṣe máa ń bẹ̀, bí àwọn rumour ṣe máa ń bẹ̀rẹ̀ lélẹ̀, ká tó rí ká tó fọ̀, wọ́n á ti máa gbà bẹ́ẹ̀ ní gbagba ọtí. Wọ́n ti fẹ́ máa fìyẹn máa fi máa manipulate àbí blackmail orúkọ bàbá. Kò sí, bàbá ò ṣe nǹkan kan sí Olori Naomi traditionally. Kò ń ṣe pé bí wọ́n ṣoògùn sí wọn wípé kán má lọ, àbí pé you should go and divorce her traditionally, you should go and divorce her. He's not holding her. He wasn't the one that divorced. She was the one that did the divorce in the first place. So why are you blackmailing Kabiyesi now? She was the one that did the divorce, not Baba. And besides, this person you all claim, I mean, she is a prophetess. So what is her home with traditional? Was she married in a traditional way? Was it traditionally the way they married that they were did they do any ritual? Abi they do anything when they married her? I don't understand how you are now manipulating and blackmailing Baba. Baba is not wanting her to free. She will grow old and not marry. Baba is not doing clinical. What is no? Kò sí nǹkan kan tó jọ bẹ́ẹ̀, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. Do not start any rumor now. Do not start any propaganda with Baba's name. Because bọ́rọ̀ ṣe máa ń bẹ̀rẹ̀ leléyìí. So kò sí nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀. Àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe nígbà tí wọ́n lọ, gbogbo ẹ̀ lọ́n ti ṣe. Kí ní ẹ̀jẹ̀ tẹ́ ẹ̀dẹ̀ máa sọ pé ó tẹ̀ wọlé, kò kí ń ṣe ẹ̀jẹ̀, ó sun ni. Kò kí ń ṣe ẹ̀jẹ̀, ó sùn, ó sun ni. Tẹ́ ẹ bá wá palace, ẹ máa mọ̀ wípé tẹ́ bá jẹ́ pé ẹ frequent ní palace, tó bá tiẹ̀ ń ṣe ọdún gan sẹ̀, tó bá ń ṣe festival, wọn ò kí ń pẹran sílẹ̀ lédè wípé fẹ́ máa rẹ́jẹ̀ ẹran tó ń ṣàn káàkiri ní palace náà. Ah ah, kí lẹ ń fi ilé Oòduà pè? Débi pé máa fi pé bóyá wọ́n pa ẹran kan, ẹ̀jẹ̀ ni wọ́n dà sílẹ̀ tí olórí tẹ̀ wọlé mọ́jí. Kò sí nǹkan tó jọ bẹ́ẹ̀. Kò sí nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀. Ó sùn, ó sùn ni wọ́n tẹ̀ mọ́lẹ̀, ó sùn ló ń pè é. So and you people should stop saying Baba should go and divorce her, to properly divorce her. They didn't get married in a court of law. And if they did get married in a court of law, let's say it's a legal marriage, they got married, maybe they went to register, maybe they went to court, they went to go and got married there. Now, the problem now is, it is the Olori itself that will issue the divorce letter and Kabiyesi will sign. Tó bá jẹ́ pé ti ìlànà òde òní ni ìgbéyàwó tí wọ́n ṣe. Ṣèbọ́n máa issue divorce letter ni, wọ́n dẹ̀ máa sign ni. Ah, now, ẹni tó initiate divorce yẹn will be the person to bring the divorce letter, and then the other party will sign it. So I do not understand how Baba should be the one to be blackmailed over divorce that he did not initiate in the first place. And do not bring his throne or his Ìṣẹ̀ṣe into it. In the first place, this queen, this prophetess queen, wasn't married in a normal Ìṣẹ̀ṣe way. She wasn't. If she was, they would have done some things, some cleansings and the rest. If she had, But there's nothing like that. Kò sí nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀. So please, let put a stop to that. She has been divorced properly. Properly. So let Baba rest, please. Let Kabiyesi rest. You say she divorced her properly, he has done that. So let Kabiyesi rest. Nobody is tying anybody down not to remarry. Please. Nobody is tying anybody down not to move on. Nobody, because the way they so Baba has gone to marry another wife, Baba has moved on. Meanwhile, he has not done the sacrifice, abi he has not done kinikan to the ex-olori to go and so that she too should go and get married. She's not, nobody is saying she shouldn't. Okay? Nobody is saying she shouldn't. So, kò sí nǹkan kan tí ó jọ bẹ́ẹ̀. Wọn ò fẹ́ wọn ní ìlànà ìṣẹ̀ṣe. So, ìgbà tí abomination yìí dẹ̀ ti wáyé, ẹsẹ̀kẹsẹ̀ àwọn nǹkan tó yẹ kí wọ́n ṣe, wọ́n ti gbé, wọ́n ti ṣe gbogbo ẹ̀. So ẹ jọ̀ọ́, ẹ má sọ kábíyèsí lẹ́nu, because ìsọlẹ́nu bí ìsọlẹ́nu ṣe máa ń bẹ̀rẹ̀ lélẹ̀. Ẹ má sọ bàbá wa ní ìsọlẹ́nu. Ẹ má sọ throne Ilé Ifẹ̀ yẹn, ẹ má sọ lẹ́nu. Ẹ jọ̀ọ́, ẹ má sọ ìtẹ́ Ilé Ifẹ̀ lẹ́nu. Kò sí nǹkan kan tó ń jọ bẹ́ẹ̀. Osùn ni wọ́n tẹ̀ mọ́lẹ̀ wọlé, kò kí ń ṣe ẹ̀jẹ̀. Wọn ò pẹran lé wọn lórí. Wọn ò ṣètùtù lé olórí Naomi. Wọn ò gbẹ́bọ fún wọn kí wọ́n gbẹ́bọ. Wọn ò tẹ̀lé wọn wọnú ilé òrìṣà. So ẹ fi bàbá, ẹ má sọ bàbá lẹ́nu. Kò sí nǹkan kan tí ó ń jọ bẹ́ẹ̀. Tí nǹkan kan tó bá tiẹ̀ ń jọ bẹ́ẹ̀ bá wà, Jesus Christ ó ti tó fún ex olórí Naomi. Jesus Christ is enough for her. So ẹ jọ̀ọ́, ẹ má sọ kábíyèsí ní ẹnu.
Hello, ṣàlàáfíà la bá yín o, ṣé dáadáa lẹ wà o? Èmi náà ni ọmọ yín, ọ̀rẹ́ yín, àbúrò yín, olólùfẹ́ yín, oníṣòwò yín. Ọmọọba Oyíndàmọ́lá lorúkọ tèmi, aláṣẹ àti olùdarí Timas Place pẹ̀lú Tima House of Gold and Logistics. Níbi tí a ti ń ta gold, tí a ti ń taṣọ, tí a ti ń ta bàtà, tí a ti ń ta oríṣiríṣi nǹkan tó ń mú obìnrin dára láwùjọ. Ṣé branded glass lẹ fẹ́? Ó wà níbí báyìí, àwọn branded glass bíi Gucci, bíi Versace, bíi LV, ṣáà ti mọ̀, ó wà ní Timas Place. Ṣé gold kan lẹ̀yin rí tẹ́ rò wípé ó ti tóbi jù, ṣùgbọ́n tẹ́yin fẹ́ grams tí kò tó yẹn? Ẹ kàn sí Timas Place, a máa fún yín ní exact grams tẹ́ fẹ́, a máa gbé jáde fún yín. Àwọn luxury abayas ń kọ́, ó pọ̀ níbí báyìí, ẹ pè wá. Kò síbi táwọn luxury abayas wa ò lọ. Wọ́n lọ church, wọ́n lọ mosque, wọ́n ṣèyàwó, wọ́n ṣe birthday. Àwọn ready to wear laces wa ń kọ́, àǹkárá ń kọ́, gbogbo ẹ̀ ló wà ní Timas Place. Bá ṣe fẹ́ sí la ṣe máa fún yín. Ṣé fẹ́ ṣèyàwó fọ́mọ ni? Ṣé fẹ́ ṣèkómọ ni? Ẹ kàn sí Timas Place láti aṣọ ọrùn yín dé gold ọrùn yín dé bàtà ẹsẹ̀ yín, we got you all covered. Mo tún wá fi àsìkò yìí sọ fún àwọn olólùfẹ́ wa tó máa ń sọ wípé àwọn ò láǹfààní gold lásìkò yìí. Níléeṣẹ́ Timas Place àti ní Brazilian jewelries. Àwọn Brazilian jewelries yìí yàtọ̀ sí Brazilian jewelries tẹ́ ti mọ̀ o. Ẹ yẹ kẹ́ mọ̀ pé èmi tí màmí kì í fún yín ní òfo. Kọ́tà bá dẹ̀ gbé wá fún yín, confam ni. Brazilian set táwa wá ń san pẹ̀ yìí, a máa fún yín ní guarantee ọdún 2 kẹ́ ẹ fi mọ bó ṣe rí. So Brazilian set tó bá guarantee wá, ó yẹ kẹ́ ti pé kò bá ṣàdé. Nítorí náà ńkọ́, bó lẹ lè ti wá kàn sí wa, àbí bó lẹ lè ti rí àwọn design wa ta níyì, kẹ́ má bàa lè máa pè wá pé ẹ bá wa send design, ẹ bá wa send design. Ẹ̀yin kàn bá wa ṣeré lọ sórí website wa, kẹ́ lọ wo oríṣiríṣi nǹkan ta níbẹ̀. Address to our website is www.timasplace.com. Ẹ pè wá, ẹ kàn béèrè fún àdírẹ́sì wa lásán, a máa fún yín. Ẹ lọ sórí TikTok náà, a wà ń bẹ̀, à ń tajà ń bẹ̀ náà lórí Queen Tima 01, ìyẹn lórí TikTok. Ẹ bá wa lọ sórí Instagram @timasplace, timas_place, a wà ń bẹ̀ náà, a máa dá yín lóhùn. A dúpẹ́ gan-an, ẹ ṣé o. Gbogbo ẹ̀yin olólùfẹ́ wa tẹ́ ń pè wá, tẹ́ ń bá wa rajà látorí advert yìí, ẹ ṣé gan-an o. A dúpẹ́ o, a mọ̀ ọ́ lóore o. Gbogbo nǹkan tẹ́ rà nílé iṣẹ́ Timas Place pátápátá, wọn ò ní fi mọ̀ yín nínú àgbàrá ẹ̀jẹ̀ o. Ṣáṣọ lẹ rà ni, ṣé gold lẹ rà ni, ṣé bàtà lẹ rà ni, ṣé àwọn scarf wa yìí lẹ rà ni? Inshallah, ẹ ní wọn ò ní fi sìnkú yín láìpẹ́. Ẹ ṣé gan, a dúpẹ́, a mọ̀ ọ́ lóore o. Timas Place, golden taste of quality. Thank you.
Few year, hey, a few year, ah, Oba Elegushi, we hear it you alleged o. They say Oba Elegushi has decided to impregnate an Edo girl o. Bá ṣe rí àmẹ̀bọ ní o, bá ṣe rí àmẹ̀bọ yìí gbọ́ báyìí pé ó ga o. They say Oba Elegushi has allegedly impregnate a new woman yo, an Edo girl yo, an Edo woman o, and he has even picked date for his third wedding. Abẹ́rẹ́ nǹkan báyìí. He has picked an Edo princess there that they call Tonya Lawani, Tonya Lawani, Tonya Lawali, Lawani, orúkọ yẹn tẹ̀jú kọ Yorùbá náà. Ẹ má gbàgbé wípé kò tí ì gbé bíi 3 years ago was when he married Olori Hadiza Elegushi, that she became the second queen in the palace after his first wife, ìyẹn Queen Sekinat Elegushi. They even said the incoming Olori yẹn, Tonya Lawani, yeah, she already has a son from a previous marriage. They say she's a very rich lady, that she runs the Seal SEAL group and is one of those growing conglomerates in Nigeria. But they say she has a connection to all the Lagos big babes. Say she is even a proudly landlord at a one Banana Island in Lagos. They say Tonya is now reportedly pregnant and she will give birth to the royal baby very, very soon. Ó ti wọlé dé. They say the relationship between this Tonya and the king did not just start yo. They say that Tonya was even fully on ground during Oba Elegushi's 45th birthday ceremony in November ní 2021. They say even the 70th birthday celebration of the king's mom in April, in May, I think, yeah, May this year, she was also in attendance and fully on ground there. On his birthday, she even posted it on her page. She even did oriki for King Elegushi. When he did his birthday, she posted it on her page. Then she now put his oriki to greet him. Abẹ́rẹ́ nǹkan báyìí. Do not forget that in March, oh, this Oba Saheed Elegushi lost his only son and heir apparent to the throne, the one he got from his second wife, Queen Hadiza. The young prince was just 1 year and 7 months old before the unfortunate death. Yeah. His marriage to Hadiza, his second queen, is just 3 years. Yes, they did their anniversary 3 years. So they now said this Tonya Lawani is pregnant. That she will soon give birth. Wọ́n ní ọmọ yìí ọmọ Ẹdó ni. She's an Edo girl. They say she's very, very ogbe. She's very rich. She's even a landlord in Banana. We all know Banana Island is very, very expensive. Very, very expensive. They say she's a landlord there. And that they did not just start, oh, she has been in the picture underground in the backyard. She has always been in the shadow. Ew. The wife, the second wife is from the north. Now he has picked another one from the Edo. Meanwhile, he has the main, main wife in Yoruba. Ha! Oba Saheed Elegushi. Dansaki to you. Honestly, the way I used to look at this Oba Elegushi, I did not know that this man have it in him to marry plenty, plenty Olori. Especially the way his love and Sekinat was. When he married that Hausa lady, I was shocked yo. But anyway, now he has married another one. They say they have allegedly picked a date, and that she's already heavily pregnant. Tó máa tó bímọ, kọ́nà jẹ́ kó bí ọkùnrin àbí ìbejì. Because I think they said is the child, the second born, I mean the second wife born was the twins that one died off, the boy.
Kọ́lọ́run jẹ́ kí ọmọ yẹn tún padà, bí kò tẹ̀ bí lè bí ọkùnrin, á kú bí bàbá wọn, wọ́n lè ní ẹ̀mẹ́ ní Babátúndé. I remember again, I remember the Amebo when Saheed Elegushi, the king of Egushi land, when he married Olori Hadiza, because his wife, his main wife, ìyẹn Sekinat, was a Lagos Isale Eko big woman, big lady, big girl that knows the who is who in Isale Eko. Then it caused a big fight between the Lagos big girls. While some was fighting her, but some sector was also celebrating the king for taking another wife over Sekinat. According to the Amebo, they say because the way Sekinat is always rough handle any lady that she hears is digging her husband. Ṣé mo káwọn ìsàlẹ̀ Èkó, àwọn big girls ìsàlẹ̀ Èkó yẹn kò sí wọ́n mọ́ra wọn. Wọ́n ní gbogbo àwọn girlfriend side chick kábíyèsí, wọ́n ní kò séyìí tí Sekinat ò kì í gbọ́. Tó bá dẹ̀ ti mọ̀ báyìí, ó máa rough handle àwọn obìnrin yẹn ni. So gbogbo wọn, ìgbà tán wá lọ fẹ́ ìyàwó wá láti ilẹ̀ Haúsá lọ́hùn pé ah, mo sá fún ẹ tó, òun ni Ọba Saheed Elegushi fi ṣe pé kò sẹ́niwọ̀n tí máa ní mo kúkú fẹ́fẹ́ ńlẹ̀ Yorùbá ní ìsàbí ní big girls ńgbẹ̀yẹn ní Èkó, wọ́n kú mọ́ra wọn. You know, rich people, they know themselves. You know, elite people, they know themselves. Public figure, they know themselves. So for him to pick a Yoruba bride, it's going to be difficult because it will definitely be somebody that knows somebody that knows the Olori Sekinat. But he now brought out a joker. When he went to, he did not even, wọ́n ṣe kí ni wọ́n kúrò ní gbogbo ilẹ̀ Yorùbá, wọ́n lọ far, far, far north láti lọ gbéyàwó wá ibi tí wọ́n tẹ̀ ní fura sí. Àbẹ́ẹ̀rí nǹkan. Wọ́n tún wá ṣe ìyẹn, mo sọ pé, oh, this is a very big joker that this king just did yo. So àwọn èèyàn tó tún máa tó jẹ́ pé Sẹ̀kí ti bá jà lórí ọkọ ẹ̀, fọkọ mi lẹ̀, má fọkọ mi lẹ̀, gbogbo time yẹn, inú àwọn kan ń dùn nígbà tí wọ́n fẹ́ ọmọ Hadiza lé lórí. Kódà inú àwọn kan bá ṣe rá àmẹ̀bọ là ń ṣe, àmẹ́ má bínú, àmẹ̀bọ lèmi ń ṣe ń tèmi o. Nígbà yẹn náà tún gbọ́ wípé àwọn kan tó jẹ́ wípé wọ́n ti rí gbogbo ìgbà tí ọba Elégùṣì ń date Hadiza yẹn, àwọn èèyàn tó jẹ́ pé wọ́n mọ̀ ọ́, wọ́n mọ̀, wọn ò sọ fún ìyàwó wọn. Wọ́n ní nítorí wípé ìṣe, I mean, àṣejù olórí Sekinat pọ̀. Wọ́n ní àṣejù wọn pọ̀. Wọ́n ti lé gbogbo èèyàn kúrò ní ara ọkọ wọn. Èmi ò mọ bá ṣe rí gbọ́ ní àmẹ̀bọ lèmi ń ṣe o. Ẹ má bínú o. Àtúgbọ́ pé nísìnyí o, wọ́n ti lọ mú ọmọ Ẹ̀dó, wọn ló ti wà ní oyún pọ́n máa tó mú date wedding ẹlẹ́ẹ̀kẹta. A kò máa gbọ́ gbogbo ẹ̀. Alẹ́jì ni o, àrí gbọ́ ni o. Kọ́nà jẹ́ kó bímọ láyọ̀ o, kó dẹ̀ bí ọkùnrin o, ká ba lè ní aṣọ ní Babátúndé. Á sọ̀ láyọ̀ àtàlàáfíà. Ọlọ́run á dẹ̀ tún mọ́jọ́ ró tán bá ti pick date ìgbéyàwó o, á wàá jẹ jollof rice. Mo wí ire àbí ń wí ire? Agbo Ibile Solutions is here to stay. They are your herbal remedies for infections, diseases, gonorrhea, syphilis, vaginal discharge, moving pile in the body, ṣé noisy stomach ni, STD, yeast infection, or fertility treatment. Is your fallopian tube blocked, or you have fibroid, or you have ovarian cross cancer? Ṣé arthritis ni? Is it low sperm count? Àbí wọ́n ta yín lọ́fà ni? Agbo Ibile Solutions, they are the confirmed one o. Just order. They are the herbal remedy for any of all these things. Any of all these things. Àbí is àgbo jẹ̀dí, akọ jẹ̀dí gidi. Àwọn tó máa jẹ́ kí ẹpọ̀n yín kó máa jẹ́ kó máa dìde. Àwọn bàǹtẹ́ nǹkan burúkú burúkú. Ọ̀dọ̀ Àgbo Ìbílẹ̀ Solutions lẹ ti lè rí o. Àbí wo ò tí ì rí nǹkan ọmọ oṣù ẹ for years ni? Ṣé 1 year ni? Is it 2 years? Your menstrual period is not coming again, and you have not yet entered menopause, and you are trying to conceive. Fertility treatment, confirmed, confirmed one ni. Àbí it is fibroid? Is it infection? Ẹ mọ̀, we women, infection normally deal with us. Some people are having difficulties conceiving, and it is because of infection. And you've tried all possible blessings. Yes, you are not seeing any reason to it. Come to Agbo Ibile Solutions. When it comes to, they are the number one solution to fertility treatment. They are the number one o. People are getting pregnant lọ́pọ̀lọpọ̀ ní o. They are confirmed, confirmed. Or is it come and get your confirmed kayamata?
Are you the type that when your man is sleeping with you, you don't normally feel it? Come to Agbo Ibile Solutions. They will get you confirm herb that will make you be feeling it. Or you have low libido. Ọkùnrin mi a máa bóbìnrin sùn, ara obìnrin yẹn kò ní move, kò ní feel ẹ̀, kò tiẹ̀ ní mọ bó ṣe ń dùn kòkó, kò ní dùn mọ́ débi kó fẹ́ feel ẹ̀. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions o. Ẹ wá pe Àgbo Ìbílẹ̀ Solutions, +2347063559591. Again, +2347063559591. Àgbo Ìbílẹ̀ Solutions, àwọn ló lè ṣe. They deliver worldwide. Had this kind of ringtone. If you need to book for a consultation.